Bá a bá torí ìṣẹ́ ṣiṣẹ́ tíṣẹ́ ọ̀hún ò sì tánṣẹ́ ẹni, agara máa dání. Bá a bá kóbì fóòṣà tóòṣà ọ̀hún ò sì gbé ni, a máa dun ni jọjọ. Bá a bá pàjùbà lẹ́ẹ̀rùn tá a sì gbìgbàdo nígbà òjò, tá a roko òdí ẹ̀ nígbà ẹ̀wọ́, bágbàdo ọ̀hún bá kọ̀ tí ò gbó, wàhálà àgbẹ̀ a sì já sásán. Ṣùgbọ́n ọjọ́ kan ò ní pẹ́ títí kó má tẹnu bepo, ìgbà kan ò sì ní burú títí fẹ̀dá, yóò dópin lọ́jọ́ kan ni. N ò jìyà mọ́, orí ẹni là á wí fún, torí tá a bá sọ fẹ́ẹ̀yàn yóò tún kànkún fún ni. Ẹnjìníà Ṣèyí Mákindé ló ń sọ fún gbogbo wa pé aṣọ tó tú wọn a máa tún rán tí yóò sì tún padà gbé ẹwà aláṣọ yọ. Ìdí nìyí o tí ẹnjìníà Ṣèyí Mákindé fi ń rọ gbogbo àwa tá a ti tó bòódì pé kí a lọ gba káàdì ìdìbò wa. Agbára kan ṣoṣo táwa mẹ̀kúnnù ní ní káàdì ìdìbò wa. Ó dọwọ́ wa àmúlélé o.